Káalẹ́, ẹ kú àtàárọ̀. Ọlálékan Ọlábọ̀dé lórúkọ tèmi. Ìròyìn lédè Yorùbá ló ń dé sétí gbọ́ yín. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ òkèèrè ti ń gbìyànjú láti ṣiṣẹ́ pọ̀ kí ìdàgbàsókè lè bá iṣẹ́ ìjọba. Akọ̀ròyìn wa Aman Jabani jábọ̀ pé ìpàdé láàrin kọmíṣánná àgbà ilẹ̀ òkèèrè Ọ̀mọ̀wé Richard Montgomery àti olórí àwọn òṣìṣẹ́ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà Didi Esther Walson-Jack ní láti mú kí ètò náà wá sí ìmúṣẹ pẹ̀lú àjọṣepọ̀ orílẹ̀-èdè méjèèjì. Pẹ̀lú ètò láti mú kí ètò ìfijíṣẹ́ jẹ́ ọ̀nà ìbánisọ̀rọ̀ pàtàkì tó mú ìsopọ̀ bá oríṣiríṣi apá lórílẹ̀-èdè Nàìjíríà, ètò ìfijíṣẹ́ tó ti di ohun ìṣẹ̀ǹbáyé ṣùgbọ́n tí a sì ń múlò tí ó sì jẹ́ pàtàkì nínú àsìkò ìmọ̀ ẹ̀rọ tí a wà yìí. Nínú ìròyìn tí akọ̀ròyìn wa Joel Pópóọlá jábọ̀ rẹ̀, ó ṣàfihàn ipa ribiribi tí ìfìwéránṣẹ́ ń kó àti bí ọwọ́ ètò náà kò ṣe ní rẹ̀yìn láwùjọ bí àyípadà ṣe ń dé bá gbogbo nǹkan nínú àwùjọ. Àwọn ẹgbẹ́ awakọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà ti kó ipa ribiribi láti mú ìdàgbàsókè àti mú iṣẹ́ rọrùn fún àwọn òṣìṣẹ́ láti ìbẹ̀rẹ̀. Bí àwọn òṣìṣẹ́ ṣe jẹ́rìí sí èyí, wọ́n pe àwọn aṣíwájú òṣìṣẹ́ sí àkíyèsí láti máa fi àwọn òṣìṣẹ́ sínú ìpinnu wọn kí wọ́n lè fi ohun tí ó ń dùn wọ́n lọ́kàn ránṣẹ́ nínú ìpàdé àti nígbà tí wọ́n bá ń ṣe òfin ẹgbẹ́ náà. Nínú ìròyìn tí akọ̀ròyìn wa Joseph Holstein jábọ̀ rẹ̀, ó sì tún wòye sí ipa tí àwọn òṣìṣẹ́ awakọ̀ máa ń kó ní ìṣèjọba dáadáa. Láti dènà ìṣẹ̀lẹ̀ jẹjẹrẹ cervical cancer ní orílẹ̀-èdè Nàìjíríà, ìgbìyànjú alájọṣepọ̀ ti ń wáyé láti la àwọn ènìyàn lọ́yẹ̀, ìdánilẹ́kọ̀ọ́ láti ọ̀dọ̀ àwọn òṣìṣẹ́ ìlera àti àwọn ọ̀nà láti dènà àti ṣíṣe iṣẹ́ tọ ìdènà ni a nílò fún ìtọ́jú àwọn tí ó ní àrùn jẹjẹrẹ náà. Èyí ni èrò àwọn akọ́ṣẹ́mọṣẹ́ lórí ètò ìlera níbi ìparí ètò Care Gaps Cervical Cancer Capacity Building tí àwọn àjọ tó ń ṣe ìwádìí àti ètò ìtọ́jú ìyẹn NICRAT ṣe onígbọ̀wọ́ rẹ̀. Akọ̀ròyìn wa Eze Nwamaka ló jábọ̀ ìròyìn náà. Àwọn ìgbìmọ̀ olùṣàkóso ẹgbẹ́ òṣèlú PDP ti gba ìgbìmọ̀ òṣìṣẹ́ ẹgbẹ́ náà nímọ̀ràn láti ṣe ìpàdé ìgbìmọ̀ aláṣẹ orílẹ̀-èdè ní ọjọ́ 24 oṣù kẹwàá ọdún 2024. Wọ́n sì tún rọ̀ wọ́n láti parí èdè àìyedè tó wà láàrin ẹgbẹ́ náà. Alága ìgbìmọ̀ náà, Sẹ́nẹ́tọ̀ Adolphus Wabara fi èyí léde níbi ìpàdé 78 BOT ní olú ilé iṣẹ́ ẹgbẹ́ náà ní Àbújá. Akọ̀ròyìn wa Timothy Yusuf ló jábọ̀ ìròyìn náà. Ìròyìn fún talẹ́ tòní kò ní jù báyìí lọ títí dìgbà míì tá ó máa pàdé. Ọlálékan Ọlábọ̀dé lórúkọ tèmi. Oorun ayọ̀ la ó sùn, láyọ̀ la ó jí. Ó dàárọ̀.